Bàbá Mohbad, however, ṣe rí, mo fẹ́ play fídíò kan, fídíò láti sinẹ́ níbi tó ti ń kó fún bàbá Mohbad back to back. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀, ó lágbára. Tọ́wá ní kọ́ lọ pé bó ṣe ń rí wá òun rèé. Bàbá Mohbad, ṣó tán yín? Bàbá Mohbad, ṣó tán yín? Filenge filenge ti lọ. Àwọn ilé tí kọ́ọ̀lù yẹn ti bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin náà máa jáde ńgbà yẹn, wọ́n máa sọ̀rọ̀ ṣàkà síyàwó ọmọ yín. Inú á máa dùn. Ẹ jókòó, ẹ máa ní àwọn family yín, àwọn family yín. Ah, Mohbad kúkú ti sọ, Mohbad ti sọ kó tó kú pé tí bá tiẹ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo àwọn family mi. Ah, èmi ti rí yín náà sí gẹ́gẹ́ bí family Mohbad. Èyí ni family Mohbad, torí ìgbà tó ṣì ń dá owó fún yín, owó ìpọ́njú tó ṣì ń fún yín, tẹ̀sí ń rí ìgbà yẹn ni wọ́n ṣe family yín. Kí ló wá ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sáàrin yín? Kí ló ṣẹlẹ̀ sí yín? Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ah, ó ga o. Ẹ dẹ̀ mú family yẹn, dẹ̀ bá yí ẹ̀ jẹ́, ẹ sell out fáwọn bloggers. Kí wàá ní làbáre gbogbo yín lọ́jọ́ tèmi? Bàbá Mohbad, ẹ mọ ikú tó pa ọmọ yín. Ẹ ní for your first interview, ẹ sọ pé ẹ ní gbà tẹ́ dé ọ̀dọ̀ Wùmí, ẹni Wùmí sọ pé ẹni ẹ béèrè pé kí ló ṣe ọmọ yín, Wùmí dẹ̀ explain. Ẹni from there ti wà accept pé bí àwọn auxiliary nurses yẹn bọ́ ṣe máa ń ṣe nìyẹn from Mohbad. But kété tí àwọn social media speakers fracas tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pè, ẹ bẹ̀rẹ̀ sí ń gbé kọ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń da ọpọlọ yín rú, wọ́n yí orí yín. Bàbá ṣe fẹ́ gbà fọmọ kékeré kó gbogbo property ọmọ yín lọ ni. Ó ṣeé ṣe ọmọ tó bí ó lè má jẹ́ ọmọ ọmọ yín. Èyí náà dé bẹ̀rẹ̀ sí ń support wọn gẹ́gẹ́ bí bàbá tó dáa. Tó bá jẹ́ pé bàbá tó dáa lẹ́jẹ̀, kí ló yẹ kẹ́ ẹ sọ pé tó bá tẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ ọmọ ọmọ yín tó jẹ́ Liam, tẹ́yìn fúnra yín mọ̀ pé wo Mohbad ló ní ọmọ yẹn? Bàbá Mohbad, you are a wicked father. Máa continue láti máa sọ. Tẹ́ mọ̀ pé ẹ mọ̀ bàbá Mohbad ó dá yín lójú pé wo Liam pé Mohbad ló ní. Tí ò bá tẹ̀ wá jẹ́ Liam, tí ò bá tẹ̀ wá jẹ́ Mohbad, kẹ́ ẹ jáde lọ́jọ́ kẹ́ ẹ sọ pé, "Ah, irọ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ burúkú báyìí sọmọ, ẹ má jẹ́ ká ṣépè fọmọ." Irọ́ ẹ ẹ́ bá sọ jáde rí. Ìka abatẹnijẹ́ ẹ̀dá, all because of property. Wọ́n wá kọ yín ní gbogbo ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ìka náà ti wà nù yín, but ẹ tí wàá lọ pàdé àwọn ìka orí social media. Ìka yẹn wá da triple nínú kánkọ́sì yín. Wọ́n wá kọ yín lóríṣiríṣi, wọ́n wá jáde sí online, opinion tí wọ́n á máa build ẹ̀, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n á máa build ẹ̀, wọ́n máa build ẹ̀, wọ́n máa build ẹ̀. Gbogbo yín ẹ̀ wá gbà sí òótọ́, yín náà dẹ̀ gbà sí òótọ́. Bàbá Mohbad, ọjọ́ tèmi nǹkan, ẹ wo ẹ̀sìn tẹ̀ ń ṣe, ẹ̀sìn tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń ṣe. Bàbá Mohbad, ẹ̀sìn yẹn ó ti pọ̀ jù. Ojú ẹ̀sìn yín dẹ̀ ti ń rọ̀, ó ti ń rọ̀, kò tí ì gbé yín lọ ni. Bàbá Mohbad, ẹ wo bí tẹ bá lé ara yín dé. Àti Latisneh náà, Latisneh, ṣé ọ̀rọ̀ ọdún lẹ́nu ẹ̀yin náà? Ṣọ̀rọ̀ wà lẹ́nu yín ni àbẹ́yìn kọ́? Bẹ́ẹ̀ ni máa wádìí ohun gbogbo dájú kí ẹ di ètò ní òtítọ́ mú. Ṣé àwọn tí wọn ò jáde kí wọ́n máa sọ pé Wùmí ló pa Mohbad, a ó ṣe kinní kan, ṣe rò pé wọn mọ nǹkan tí wọ́n ṣe ni? Ẹ̀yin náà kọ́ Àjàlá tánà, ẹ̀yin náà kọ́ lélẹ̀ tẹ́ ẹ̀ gbé bàbá Mohbad yẹn tẹ́ tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń pọ̀n sẹ́yìn tẹ́ ń gbé kiri láti sílẹ̀ ẹ̀yin yìí kankan. Because ní January, ńgbà tí ó lóun ṣe, bóyá kí n sọ pé posthumous birthday ni kí n sọ, tó lóun ṣe fún Mohbad, gbogbo àwọn tí bàbá Mohbad tó ta canopy, tó invite àwọn church ẹ̀, tó invite àwọn ọ̀rẹ́ tí wọ́n ń jẹ, tí wọ́n mú, tóun náà kọrin níbi tó lóun ti ń ṣe birthday fọmọ tó kú, gbogbo èèyàn jáde lọ́jọ́ wọ́n sọ̀rọ̀. Láti sílẹ̀ yìí, ẹ sọ pé ẹ ní bó ṣe lè mọ̀ ní ọmọ ẹ̀ nìyẹn, bó ṣe lè mọ̀ ní ọmọ ẹ̀, ẹ lè sọ fún bó ṣe máa mọ̀ ní ọmọ ẹ̀, ọ̀nà tó lè gbà láti fi mọ̀ ní ọmọ ẹ̀ ló ń ṣe. Láti sílẹ̀ ẹ bá bàbá Mohbad sọ òótọ́ kan rí. Ẹ̀yin lẹ ní ọmọ ò tí kú sáì kú, ẹni kó wá release orin. Ṣé bórin yẹn lẹ ti fi ń threaten ẹ̀ báyìí pé tó bá tà, pé tó bá gbé jáde, ẹ máa flag page ẹ̀? Láti sílẹ̀ ẹ̀yin lẹ dẹ̀ sọ pé ẹ bẹ́ẹ̀ rí ẹ kíní kan, ẹ jẹ́ kó kọrin. Ẹ̀yin ni náà ń sìn.
Ó ti wá da láìmọ̀ṣe lójú yín. Ìkà ní yín o, ìkà, ìkà òun nínú yín ló wà nínú yín. Káńṣẹ́ tó wà mọ̀ kan tó wá ṣe mí fún ẹ̀yin people yìí ni pé despite the fact that you all know pé baba Mohbad, pé irọ́ ló ń pa, ẹ believe pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa most of you kọ ọmọ ẹ, pé ẹ mọ̀ pé irọ́ ló pọ̀ jù, but tó bá ti jẹ́ side ọ̀dọ̀ Wùmí, ẹ ever accept ẹ pé ó ń parọ́, ó máa ń jẹ́ òótọ́. But gbogbo irọ́ tó pamọ́ yín, tó pamọ́ yín, tó ṣe gbogbo ẹ̀, ẹ believe pé irọ́ ni. But ọ̀dọ̀ tí Wùmí yẹn ń sìn, òótọ́ ni lọ́dọ̀ yín. Ẹ̀yin gan ìkà ní. Ṣèbí ńgbà tí o support ilẹ̀ Yomi, Yomi aládùnwò ex actor, ṣèbí ńgbà tí o support ẹ̀ mọ́ lẹ bẹ̀rẹ̀ sí ń wò pé ẹ ẹ gbà tí o ti support Yomi yẹn, ẹ̀yin náà ò ní support ẹ̀ mọ́. Kí ni kò ṣe bíbi tí wàhálà ti bẹ́ sílẹ̀ láàrin yín nìyẹn. Ẹ wọ, má jẹ́ sọ̀rọ̀ jíjàre kí má pèsè ẹ that time. Ṣé rí, mo máa play video yẹn, ẹ wo video yẹn, má gbàgbé láti like.
Olè wà lójú ẹ, nítorí ẹ làwọn ọmọ ẹ ò ṣe bá ẹ ṣe, torí olè wà lójú ẹ. Àwọn ọmọ ẹ ò lè bá ẹ ṣe rárá àti rárá, torí pé olè ní ẹ, bàbá Mohbad. Olè ọ̀gbágbá fún ìgbàgbà ní ẹ. Ní nǹkan tí màá bá ẹ múlẹ̀, èmi ti ban orin ẹ, orin tó kọ yẹn, mo ban ẹ. Àyè na ban music, mi ò gbọ́dọ̀ gbọ́ anywhere. Mo ban orin yẹn with my authority. With my authority, mi ò gbọ́dọ̀ gbọ́ anywhere, mi ò gbọ́dọ̀ gbọ́ lórí YouTube. Mo
Ẹni kó àbí àbí ìwọ ṣe kó bá bọ̀ ayé mi ò àbí kí lórúkọ ẹ̀ ní? Àbí kí ni family tó pè ní? Ṣé kì í ṣe mú ìwà ní family?
Ọdún kan fẹ́ jọ ẹ jẹ́ chief nǹkan kan. Ẹ notice pé lẹ́tà yẹn kò sọ̀rọ̀ pa rejection of.
Ẹni tẹ̀lé wá, ṣé ní pé mo wà ní kíní yẹn fi mílẹ̀ jọ à?
Ẹ bá wo lẹ́tà yẹn, kò rí emphasis lórí the ruling of the court that Baba will not know where they are going to do it. Where they are going to do it is different from tracking movement, because you can track movement.
Jẹ́ bẹ́ẹ̀ yẹn, mò ń bọ̀, ó sì kù. Ó sì tán, ṣó ti rí ẹ ti gbọ́?
I did not even read the comments. I didn't read it. Maybe it might be TikTok. Àbáyọ̀ Ògúnpè fẹ́ ta ni.
Ṣé ń gbọ́?
Asínókè àyìnrín lódò.
Ẹ máa ṣe sí.
Asínókè.
Bàbá Mohbad, ó máa ṣẹ̀ sí jù báyìí lọ, ó sì máa ṣẹ̀ sí o, kò tí yá. Títí January, wàá rí ẹlẹ́yà tó máa ṣe. Títí January, wàá rí ẹlẹ́yà tó máa ṣe. Ṣé tí ń gbọ́ abẹ́ gbọ́? Ayé kí ni kí ló sọ kọfí ṣẹ̀bẹ̀rẹ̀ ṣẹ̀bẹ̀rẹ̀ kọfí. Ẹ máa gbọ́, ṣẹ́ gbọ́ abẹ́ gbọ́? Lọ́ọ̀yà tẹ́tú ṣẹ́ gbà. Ó di lọ́ọ̀yà mélòó tẹ́tí gbà? Lọ́ọ̀yà tẹ́tú ṣẹ̀ṣẹ̀ gbà nìyẹn o. Ló ti di ayé ògún fèfè, ayé ògún gbèfẹ́ bàjẹ́. Ayé yẹn tún ti fẹ́ bàjẹ́ nísinsìnyí. Tẹ́ gba lọ́ọ̀yà tí ò ti bẹ̀rẹ̀ iṣẹ́, ta ló lè bá yín ṣe? Ó yá, mò ń béèrè lọ́wọ́ yín, ta ló lè bá yín ṣe? Ta ló lè bá yín da nǹkan pọ̀? Ta ló lè bá yín da nǹkan pọ̀? Ta ló lè bá yín ṣe? Kò sẹ́ni fẹ́ bá yín ṣe. Ìdílé náà tún lọ, ẹ̀tún náà ń wá lọ́ọ̀yà mi. Ó yá, ẹ wá sọ fún mi, justice wo lẹ ló ṣì kù? Bí ó ṣe pé wọ́n ń wá bọ́yẹ fẹ́ gba owó fún bàbá Mohbad. Now, tẹ bá tún drag eléyìí, tẹ́lẹ̀ náà tún lọ, ṣé ẹ máa tún ní ẹ ní ìdí lọ́ọ̀yà míì? Tẹ bá drag eléyìí, tẹ́lẹ̀ náà tún lọ, ó di lọ́ọ̀yà mélòó? Ó di kẹrin. Ó di lọ́ọ̀yà mélòó tó ń change? Ẹ bá mi ka iye lọ́ọ̀yà wọn. Kò sẹ́ni lè bá yín ṣe tó lè tẹ́ yín lọ́rùn. Tùgbà tí irú wa fi lè bá yín ṣe tí ò tẹ́ yín lọ́rùn, aláyé bàjẹ́, aláyé bàjẹ́ o, aláyé bàjẹ́ bíi bàbá Mohbad. Wèrè tó ń bọ́ mọ̀nú ẹ̀sùn ẹni tó ti tán ti pẹ́. Wèrè yìí bọ́ mọ̀nú ẹ̀sùn ẹ̀rí kò lójú tì ní. Amúnibú ni ẹ̀ràn ìbíyẹ ni ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀ràn ẹ̀fọ́ tòsí. Aláyé bàjẹ́ o, aláyé bàjẹ́ bíi Wèrè tó ń bọ́mọ̀ nú ẹ̀sùn ẹni tó ti tán ti pẹ́. Wèrè tó bọ́mọ nú ẹ̀sùn ẹ̀rí kò lójú tì ní. Amúnibú ni ẹ̀ràn ìbíyẹ ni. Ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀ràn ẹ̀fọ́ tó sin. Kí la ti máa ṣayé yìí sí? À kò yé mi. Kí la ti fẹ́ ṣayé yìí síṣẹ́? Kò lé mi. Ayé tó tó, ayé tó tó bí orin bàbá wa. Ẹbí ní Sáòbí ò tásọ lọ́jọ́ sí tí àròpọ̀ ń ṣeré. Ọ̀rọ̀ yìí ti wá di bó lọ yà mí. Ayé gbẹ̀gẹ́, ó ti dayé dèrú, ó ti dayé dèrú lọ́dọ̀ ọba ìjẹ́. Ọba ìjẹ́ tí ò fẹ́ ń tó wà pa àwọn enemy of progress abatẹnijẹ́ o. Àmọ́ ṣá, enemy of progress abatẹnijẹ́, mo ṣe bọ́n ti jẹ̀bi. Wọ́n ti jẹ̀bi ló ṣe jẹ́ kọjẹ́ńtẹ̀ ju. Wọ́n ti jẹ́ńtẹ̀ wọn ní ilá àwùjọ. Wọ́n pọ̀ wọ́n yapa tí wọ́n ti dẹni àná. Tọ́wà láyé tọ́ dàbí aláìsí. For example, kẹ́ ẹ wo bàbá Mohbad. Bọ̀ọ̀dá yìí ó ti dẹni àná o. Ó ti dẹni àná o. Ó ti dẹni àná látijọ́ o. Báǹdì ẹ̀. Mi ò gbọ́dọ̀ gbọ́, máa sọ fún marketer gan. Máa sọ fún marketer gan kọ́ write ẹ̀ off. Mi ò gbọ́dọ̀ ó lè kò sí marketer tó máa gba orin ẹ̀ mọ́ Nàìjíríà. Marketer tó ń ta gan, máa will pay him off. Mi ò gbọ́dọ̀ gbọ́ music yẹn mọ́. Nǹkan tèmi náà ní ní agbára, wàá mọ̀ pé mo ní power tèmi. Bí n ṣe kéré yìí, wọn ò ní fojú dìyàn. Tó bá bí ẹ dáa, jẹ́ ẹ rí orin yẹn nínú YouTube ẹ. I will report the music to YouTube. Tí bá rí orin yẹn, orí YouTube mi nìkan ló láṣẹ láti wà ń bẹ̀. Orí YouTube mi nìkan, mi bá má gba owó lórí ẹ̀. Orí YouTube mi nìkan ló láṣẹ láti wà ń bẹ̀. Tí bá rí orin yẹn, tí n rí orin yẹn lórí YouTube page yẹn, tí mo lọ search fún, tí mo lọ gbọ́ orin wèrè yẹn lẹ́yìn tí mo ban ẹ̀, lẹ́yìn tẹ́mi ban orin yẹn, tí n bá lọ gbọ́ orin yẹn ní YouTube, àjọ máa mú nǹkan lẹ́nu YouTube. Wàláì tàláì, I will contact with my authority. My contact YouTube, they will bring your page down. Not only the music, they will bring your page down. I will contact the YouTube very close to my house. YouTube ò jìnnà síbí báyìí. Lọ béèrè àwọn tó mọ̀ mí lórí Facebook nígbà tí yẹn sábọ́ọ̀dù tó bá mi dán wò lórí Facebook nígbà tá a ṣe ń gba monetization, tówó sì wà lórí Facebook, tí monetization sì ń lọ, tó ń lọ, tá à ń gbowó gidi. Èmi tí mo working lọ sínú YouTube, mo lọ yọ àmì sí Facebook office ní Dublin bí báyìí. Mo working lọ ni, mi ò bá wọn ṣe lórí fóònù. Mo working lọ sí Facebook lọ bá yẹ̀yẹ́ Starboard jẹ ni. Yes, mo wọnú Facebook lọ ọ́fíìsì wọn gangan gangan, mo sunkún lọ bá wọn bẹ̀, mo wọnú bẹ̀ lọ. So tó yẹ lẹ́ẹ̀tẹ̀mí àti bá rí orin yẹn, I will walk into YouTube office. I will report your music and you will give me the right tó ní lórí music yẹn. Right tó ní lórí music yẹn, wàá fún mi, màá rí i. Tó bá ní right lórí ẹ̀, tó bá bí ẹ dájẹ́ ń bá orin yẹn pàdé lórí YouTube ẹ lẹ́yìn tí mo ban ẹ̀. Kí ni date òní? Òní ní on the 16 December 2025. Mo ban orin ẹ, bá mi kọ sílẹ̀, on the 16. Mo ń bọ̀. On the 16 December ni mo ban orin bàbá Mohbad. Mo ban ẹ̀ both home and abroad. I will use my own power as well. Both home and abroad, mo ban ẹ̀. Mi ò gbọ́dọ̀ gbọ́ orin yẹn mọ́ for life. Ayé máa fi parẹ́ ni. Ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà, àwọn tó ń jà fún ẹ. Lọ́ọ̀yà tẹ́túṣẹ́ gbà.
Wọn ò lè ṣe kó má
Lọ́ọ̀yà tẹ́túṣẹ́ gbà. Òun kọ́ làwọn wèrè tó ń support.
Ṣe sọ ìmọ̀. Wọ́n rí òótọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ, wọn ò lè bá ẹ sọ. Wọn ò lè bá ẹ sọ. Gbọ́.
Don't care. I don't care. Mo ready. I'm ready. Olórí burúkú náà ń gbè mí.
Ó dárúkọ family family, torí ẹ̀ lọ ṣe sáré lọ gbé administrative kìíní wá tó korúkọ pamọ́.
Ẹni pé kó lórí burúkú
Ní àṣà tí wọ́n tó fẹ́ ṣe.
Fún kínní. Ìrìnàṣẹ́ wo bẹ ṣe ń ṣorí burúkú.
Ògúngbètè tún ṣẹ̀gbà, Crush Queen Ògúngbètè tún ṣẹ̀gbà lọ́tún ti ṣe. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
I not even read the comments. I didn't read it. Maybe
Àwọn olórí kò sẹ́ni lè bá yín ṣe.
Àbáyọ̀ ń pè fẹ́ ta ni. Asínlókè àyìnrín lódò kúrò bẹ́ẹ̀. Ó sún kúrò bẹ́ẹ̀. Tó mọ̀ pé Wùmí ló ní DNA yìí already. Tó mọ̀ pé report DNA ti wà lọ́wọ́ Wùmí. Tó mọ̀ pé report DNA ti wà lórí system. Kókàn jẹ́ ọjọ́ yẹn, kókàn edit date lásán. Tó mọ̀ bẹ́ẹ̀, tó mọ̀ bẹ́ẹ̀. Wò ó, Ọlọ́run arẹ́jọ́dá. Ọlọ́run, ìwọ fẹ̀yìn múṣu Múyìwá. Múyìwá, ìwọ ni mo mọ̀ pé ìwọ ni Alọ́ba family. We the Alọ́ba family, we are with you, we are with the court, we know you be transparent, we know you, we know. Olórí burúkú ẹ̀ ṣọmọ ẹgbẹ́ nǹkan tó sọ fún àbá Mohbad nígbà yẹn yẹn pé wọn kì í ṣí toxicology report, wọn kì í ṣí answer, as in wọn kì í ṣí èsì ìdánwò wò.
Ó yá, máa bọ̀ lókè.
Ló sọ bẹ́ẹ̀ fún bàbá yẹn.
Ẹ máa bọ̀ lókè.
Ìwọ ló sọ ó tún ti bẹ̀rẹ̀ ìwọ.
Consent bàbá Mohbad ni, kò ṣe lẹ́yìn bàbá Mohbad. Ẹ̀rú dẹ̀ ń báyìí, ẹ̀dẹ̀ ń pàǹpà bàbá Mohbad. Ẹ̀ tó sòtọrọ̀, ọpọlọ yìí ti lọ, ẹ̀ lọ, ẹ̀ nílàákàyè, ẹ̀ nílàákàyè o.
Kí ló ń ṣe máa lọ?
Orí yẹn mi ò gbọdọ̀ rí lórí péèjì ẹ̀ kankan. Tí n bá rí lórí péèjì ẹ̀ kankan, màá gbé monetization ẹ lọ, màá bà péèjì ẹ jẹ́. Ah, màá fún ẹ ní strike because mo ti upload orí yẹn.
Ẹ̀yin moderator, ẹ wà bẹ́ẹ̀ jẹ́ tó bá yí moderate dáadáa, máa yọ̀ dáadáa. Ẹ̀yin lẹ́yìn pé wọ́n wọlé kí wọ́n
Ẹ bá rí bá sọ ẹ pé wọ́n tó sọ lẹ́yìn.
Ní bá rí orin yẹn láti òní, which is òní 16 December 2025, tí bá tún gbọ́ pẹ́kẹ́ orin yẹn with my authority, bóyá mo lágbára lórí ẹ̀ o, bóyá mi ò lágbára lórí ẹ̀ o, o lè díẹ̀ mi, o lè díẹ̀ mi. Tó bá ti upload orin yẹn sórí YouTube ẹ, mò ń sọ ní ìsìn, lọ delete ẹ̀, nǹkan máa lẹ́yìn, ó máa lẹ́yìn. Tó bá ti upload orin yẹn sórí péèjì ẹ, torí owó mi ni mo ná ni mo fi ṣe orin. It's my money, it's my money. Tó bá ti upload orin yẹn sórí péèjì ẹ, ó máa lẹ́yìn. Lọ upload à, lọ delete ẹ. Mo sọ fún ẹ, mo sọ o, mo pariwo o.
Kí ló dé tó ṣe jẹ́ pé
Mi ò mú ń ṣàlẹ̀, mi ò ń já nǹkan náà o. Mo ṣàlọ̀ ṣáájú ìjà o, mo ṣàlọ̀ ṣáájú ìjà o. Tí bàbá Mohbad tó bá ti upload orin yẹn, kò ní license lórí orin yẹn, kò ní right lórí orin yẹn. Tó bá ti upload, ẹ sọ fún kó lọ delete orin yẹn, because tí n bá ba lórí page yẹn, màá report ẹ fún YouTube.
Ó ní girlfriend bàbá Mohbad.
Because it's my music.
Fẹ́ bàbá Mohbad jealousy yẹn kárí.
With my license mi ni mo fi ṣe. With my license, mo lè fún ẹ ní certificate mi, mo lè fún ẹ tó bá nídìí ẹ, kó lè mọ̀ pé mo wà registered. Mi ò register Nàìjíríà o, mo wà registered abroad with my music. Tí n bá register, báwo mo ṣe fẹ́ apply visa fáwọn èèyàn tó máa fún ọ ní visa?
Ẹni náà ni.
Tí n bá wà register, báwo mo ṣe fẹ́ gba visa fáwọn èèyàn? Báwo mo ṣe fẹ́ gbólórin wọlé tí n bá wà register? Sọ fún mi, kí mo fẹ́ fi kún?
Mo rí fọ́tò kan.
Kí mo fẹ́ fi kún tí n bá wà register? Ṣé máa kọ́ dédé ní kí Savage lọ sí studio, àmì kó lọ sí embassy, kó lọ gba visa láì fún ọ?
Fẹ́ ni àbí kí n tó lè sọ pé èmi ni mo gbé lágbájá wá, èmi mo gbé títẹ̀mẹ̀dò wá, kò ní nǹkan tí mo gbójúlé. Àbúrò pé mi máa ń ṣe fake life, èmi ò ń ṣe fake life. Tó ní rè pé mi bá dẹ̀ kọ̀ tí ò fi gbá mọ́, èyí tí mo ti fi sílẹ̀ kò lè parun láéláyé, kò lè parun.
You will be the one to convince Baba Gbàgbà. Bó ṣe máa ṣe ṣe nìyẹn, ẹja ṣe bẹ́ẹ̀ yẹn, ẹja ṣe bẹ́ẹ̀, ẹja ṣe bẹ́ẹ̀. Instead of you guys to appeal, wo bẹ ṣe ń ṣe bí, wo bẹ ṣe ń ṣe tẹ̀lé fẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, wo bẹ ṣe ń fẹ́lẹ́lẹ́lẹ́ káàkiri, wo bẹ ń ṣe, wo bẹ ń ṣòṣì, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, wo bẹ ṣe ń ṣorí burúkú kiri. Ẹ́ just for you to appeal.
Ó ti sọ̀rọ̀ sí bàbá Mohbad bẹ́ẹ̀ yẹn o. Kò gbọ́dọ̀ jẹ́ àwọn kan nínú yín ló lọ sọ̀rọ̀ báyìí wà ní kọ́fọ̀ kan níṣù. Ó ní àwọn bàbá Mohbad ń ṣòṣì pẹ̀lú Múyìwá, gbogbo wọn ń ṣòṣì. Ó kàn dákọ̀ bàbá Mohbad ni, including bàbá Mohbad, wọ́n jọ ń ṣòṣì ni, wọ́n jọ ń ṣòṣì, wọ́n jọ ń ṣorí burúkú ni, wọ́n jọ ń ṣẹlẹ́yà gidi, wọ́n ń ṣẹlẹ́yà, wọ́n ń ṣẹ̀sìn gidi gan. Kì í ṣe Múyìwá nìkan ló ń ṣẹ̀sìn, torí ò lè yọ bàbá Mohbad kúrò. Mo máa ń sọ fún yín all the time, anything tí Múyìwá bá ṣe, bàbá Mohbad ló fún láṣẹ láti ṣe. Mo bá wọn deal díẹ̀, mo bá wọn deal. Bàbá Mohbad ló fún láṣẹ. Gbogbo owó tí Múyìwá lọ yọ nínú GoFundMe, bàbá Mohbad ló ní kó yọ. Bàbá Mohbad ló ní káwọn pín báyìí báyìí. Bàbá Mohbad ló divide owó, ìwọ yọ iye lé, kó yọ iye lé.
There's nothing like half truth. There's nothing like half truth. Tó bá sọ 90%, tó fi 10% sílẹ̀, 10% yẹn lè padà kó bá ọ̀pọ̀ 90% yẹn. Just like Seyi Man said, àwọn méjì wà nídìí nǹkan ẹ̀ ń nílì Múyìwá, ẹ̀ ń fi bàbá Mohbad lẹ̀, then we are not ready for justice. We are not ready for the truth. Open your mouth and say the truth wide open. Pé bàbá báyìí lẹ ṣe, Múyìwá báyìí lẹ ṣe. Then we will know you are speaking. We will know you are speaking. Then I will come back to you, olórí ẹbí. God bless you, sir. Wọ́n ní kinní kan ń lọ jẹ lórí àkìtàn, ó ní wọ́n jẹ́ kóun lọ jẹ. Mo ti gbàgbé bọ́n ṣe pòwe yẹn, mo dẹ̀ mọ̀wé gan-an. Ẹgẹ́t kò ẹ̀ wọ́n ń gba kinní kan lọ́wọ́ àkìtàn, ó ní wọ́n jẹ́ kóun lọ sákìtàn lọ jẹ.
Bàjẹ́ lọ́wọ́.
Ìyá lọ́wọ́ ikú. À ń gbòòrò mọ́ tiẹ̀ lọ́wọ́ ikú. À ń gbòòrò mọ́ tiẹ̀ lọ́wọ́ ikú.
Onílé, ṣé fíìmù tí ń gba òwe lọ lọ́wọ́ yìí?
Yes, à ń gbòòrò mọ́ díẹ̀ lọ́wọ́ ikú, ó ní olówó òun ò jẹ́ kó ń lọ sí àkìtàn lọ jẹ. I could remember nígbà tí àwọn èèyàn ń boil gan lórí platform yìí. Kódà a ti dúró, à ń wò pé àbí bọ̀dà láti ti gbowó lọ́wọ́ bàbá Mohbad ni. You really stood for him. You stood for him to an extent wípé àwọn followers yẹn ń padà lẹ́yìn yín pé no, irọ́. But ẹ wá padà wá yọwọ́, ẹ wá ń wò wọ́n ràn, wọ́n ti lọ sákìtàn lọ jẹ báyìí o. Àṣà dẹ̀ ti kì wọ́n mọ́lẹ̀. Àṣà ti kì wọ́n mọ́lẹ̀. Ṣebí gbogbo àwọn people yìí pátápátá tí wọ́n sọ̀rọ̀ yìí, ẹ kinní kan kinní kan, ṣebí gbogbo wọn náà ń gbóngbà yẹn, ẹ kinní kan ṣe kinní kan, ṣó ti tán báyìí? Ṣojú wọn ti já báyìí? Ṣọ́ ti gbé wọn dé èbúté ayọ̀ báyìí? Ṣọ́ ti gbé wọn dé èbúté justice báyìí? I will say Comfy yìí, evil striker ni woman, evil striker. Ah, mi ò lè fi tẹnutẹnu sọ pé Comfy ń jà fún justice. Ó sì níṣẹ́ tí Comfy ń ṣe nínú justice yìí. Tí wọ́n bá gba Jesus Christ lẹ́nìí as lawyer baba Mohbad, wàhálà Comfy máa bù, Comfy máa drag ẹ̀, ó máa gbé ṣépè. Comfy máa drag ẹ̀, ó máa gbé ṣépè. So àmọ́ àti ẹ̀ lè sọ, àfi kíyàn ṣáà kàn fọwọ́ lẹ́rán, kó kàn máa wò wọ́n, kó kàn máa wò wọ́n níran. God bless you, olórí ẹbí, and God bless everybody that stood their ground. Ká máa wò wọ́n náà ni àtúfẹ́ mọ ibi tí bùtí ọkọ̀ yẹn ń gbé wọn lọ. Thank you, sir. Thank you, everybody.
Ẹ ká san gbogbo ilé mú kí everybody o. Mo fi kọ́ tún mú yí.
Ẹ ṣe rí nǹkan tí ò yá àwọn people yìí ni pé wọ́n blame Múyìwá, ẹ̀ Múyìwá ló dá justice, Múyìwá ló ṣe gbà mọ́. Ṣé wọ́n believe pé Múyìwá lè ṣe nǹkan without Baba Mohbad consent?
Nǹkan ní kẹjẹ kẹ ẹ jẹ́ kí ẹ jẹ́ bá mi jẹ́ kó yé wọn pé wọn ò lè wọn ò lè ṣe kankan without Baba Mohbad.
Kò sí Ẹ jẹ́ tún rán wọn létí eléyìí. There was a time tó ń bú Sanshitu, ń bú Sanshitu nígbà kan tí Sanshitu ẹ̀ Bukky tó ṣe write up fún Sanshitu, tí Kọ́ṣe Queen try láti contact Sanshitu. Nígbà tí Sanshitu máa fún wọn ní reply, ó ní gbogbo iṣẹ́ tó ń gbé fóun lòun ti ṣe. Ó dẹ̀ write gbogbo nǹkan tó ń sọ. Kọ́ṣe Queen ká kìíní yẹn, bóyá ojú wọn dín gbà yẹn, wọn ò gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ pé kí Sanshitu ṣe, tó sọ pé òun ti ṣe gbogbo ẹ̀. Wáìdì yẹ pé wọ́n máa ń blame àwọn èèyàn tó bá ti ń ṣe nǹkan fún bàbá Mohbad, òun lè blame bàbá Mohbad kan bá wọn sọ tọrọ. Ẹni tó ra mọ́tò fún bàbá Mohbad, ó fẹ́ gba lọ́ọ̀yà fún bàbá Mohbad, bàbá Mohbad reject. Public fẹ́ gba lọ́ọ̀yà fún bàbá Mohbad, bàbá Mohbad reject. Ada Foundation fẹ́ gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. Gbogbo lọ́ọ̀yà tó mú wá fún bàbá Mohbad reject. Kí ló ń fà? Wọ́n ti bi ara ṣọ́ọ̀tì bi ara wọn léèrè pé kí ló ń fà tí bàbá Mohbad ṣe ń reject lawyers wọ́n fẹ́ gbà fún wọn, tó yẹ pé àwọn ló máa ń lọ gbé lọ́ọ̀yà wá, because wọ́n mọ̀ pé tó bá gba lọ́ọ̀yà yẹn láti ta, wọn ò ní compromise pẹ̀lú wọn. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ nǹkan jọ́ tí most of them bá padà máa mọ̀ ìbí òótọ́ pé bàbá Mohbad wá justice, Ọlọ́run máa ẹ̀kẹ́ lómi inú wọn kó land hospital níbi tá à ń bọ̀rọ̀ lọ yìí, because ó ti wà obvious jù, ó ti wà obvious jù. Bukky jáde ní ìjẹta ọjọ́ wo, at least gbogbo nǹkan tí yẹn ń sọ yẹn, at least tábà tẹ̀ sọ pé bí àpò wọn náà ṣe dáadáa, àwọn nǹkan kan wà tó ń sọ tó yẹ kẹlòmíì tì. Àwọn ò sọ̀rọ̀ àwọn ibi yìí mú òótọ́ o, wà á ti sọ̀rọ̀ wọn ní problem. Ẹlòmíì nínú wọn bẹ̀rù fún dragging. That's the major problem. Wọ́n bẹ̀rù fún dragging. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ìbá wọn lọ̀gá dragging, ṣé ó yẹ kó tún máa bẹ̀rù dragging ni? Wọn ò bẹ̀rù dragging. Ṣèbá wọn lọ̀gá dragging, àwọn náà máa ń drag àwọn èèyàn.
Kiri, ẹ máa fẹ́ kúlẹ̀ kiri. Ṣé ẹni
Kò yẹ kó bẹ̀rù dragging. Damlog sọ̀rọ̀. Kò yẹ kó bẹ̀rù dragging.
Bí ni sẹ́ láti sinẹ́ àtọ́dá sinẹ́ wọ́n yà fẹ́lẹ́ sinẹ́ tí o gbọ́ wá sinẹ́ bọ̀ lórí burúkú yẹn bá. Àìsàn pọ̀ bẹ̀rẹ̀ pamọ́ tó.
Àánú Fúnmiláyọ̀.
Àánú fún mi ládé, olórí ẹbí, ẹ má borúkọ mi jẹ́. Àròlé ló sọ àánú fún mi ládé, adé ni mí, adé. Èmi olórí adé. Ẹ káàsán, ẹ káàárọ̀, mo kí gbogbo ilé. Ẹ kú ọjọ́ mẹ́ta. Akómúrọ̀dọ́ ẹ̀mí wá ṣọ̀pẹ́ o. Ṣẹ́rí kan tẹ̀mí kàn níbẹ̀ ni wípé ọ̀pá tán fi na ìyáálé, ó wà lórí àjà fún ìyàwó. Òun lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí lọ́ọ̀yà yẹn. Nǹkan tí mo rí ni pé kò sí ẹni tó lè bá bàbá Mohbad ṣiṣẹ́ tó lè jèrè ńbẹ̀. Àfibiṣólóore ni máa yẹn. So pọ́ńdrágì lọ́ọ̀yà yẹn kò jẹ́ tuntun sẹ́mi. Wọ́n tún máa dán pẹ̀tọ́, tún máa mẹ́lòmíì tó bá yẹ ẹ máa rí. Ṣe rí èyí tí àǹtí Kọfí ọmọ pẹ́ wà ń bí o tẹ́ máa sọ àwọn kan di untouchable yẹn, ìyẹn Gùrẹ́sì àti Jòsí, tẹ́ ẹ̀ dárúkọ wọn yẹn. Ẹ jọ ṣe.
Kò dákọ̀ Gùrẹ́sì. Wọ́n sọ gbogbo àṣírí Gùrẹ́sì tó tú síta. Wọ́n ò dákọ̀ Gùrẹ́sì rí, wọ́n á máa drag Múyìwá.
Wọ́n kò dárúkọ Gùrẹ́sì, kò dárúkọ Jòsí. Ẹ jọ, kí ló ṣe? Kí náà kí náà kọ́ ní kí ni ọ̀bọ fi ṣe orí tí náà kí ò ṣe? Ṣẹ́rí nǹkan tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni pé ẹ wo olórí ẹbí, nǹkan tẹ̀mí máa bá yín sọ, torí mi ò ní time láti máa waste saliva mi lérí ọ̀rọ̀ bàbá yẹn mọ́, torí ìtìjú tó gbàbọ̀ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. That is the beginning of his disgrace o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀rí nǹkan tó máa gbẹ̀yìn gbogbo wọn. Àwọn àgbàmọ́ nìkan ló ń bẹ lẹ́yìn máa dómi nìṣó, gbogbo ẹ̀ ló lérè. Tèmi, nǹkan tí màá kàn sọ fún yín ni pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ lẹ́ni, don't withdraw it. Wípé kó mú kó pé tó bá gbé orúkọ, tó bá gbé orin ẹ̀ jáde, pẹ̀lú nǹkan tẹ́ máa ṣe fún, don't withdraw it. That man doesn't deserve any pity at all. Kò deserve any pity. Tó bá yá máa ṣojú.
Lẹ́búlẹ́bú, a máa ṣojú kúlẹ́kúlẹ́ bí ojú ìjà lọ, ṣùgbọ́n ìwà inú ẹ̀ ò dáa. Ìwà inú bàbá yìí ò dáa. Tó bá yá, máa sọ pé òun lọmọ ẹ̀ kú, a máa sọ pé òun lọmọ ẹ̀ kú. Ṣé àwọn tọmọ wọn kú, ṣé bó ṣe máa ń ṣòṣì nìyẹn? Ṣé bó ṣe máa ń ṣòṣì bí ẹran aṣẹ́wó nìyẹn? Tí wọ́n máa ṣòṣì káàkiri, tí wọ́n máa ṣòṣì káàkiri. Gbogbo ẹni tó ṣe lóore pátá ló ń fi mi sún. Kò sí nǹkan tó ṣe tó jọ lójú. Tó bá yá ń sìn, á máa ṣe pé á máa ṣe kínní kan. Kò mọ̀ pé èpè máa ń rò kó tó jà. Èpè máa ń rò kó tó jà. Kò sí. Kò sí nǹkan téèyàn bá ṣe láyé yìí tí ò ní gbà. Wọ́n gbàdúrà fún tó bá wùwà ìfẹ́ àwùwà ìpè. Ìwà tí màá yí ń wú, ìwà ẹ̀ka ni. Ìwà pé kẹ́lòmíì nílò ìrànlọ́wọ́ lọ́jọ́ iwájú, káwọn èèyàn máa kọ́ máa draw back pé à má jẹ́ aṣọ́re fún un, torí jòsí ó ti balẹ̀ jẹ́ níṣẹ́. Kọfí ń drag, kò sẹ́ni tí kọfí ò drag. Ó drag títí, ó drag Fálànà, ó drag Ṣítù, ó drag gbá, ó drag olórí ẹbí. Bẹ́ẹ̀ ni pé kó lórí ẹbí sọ pé òun ò ṣe justice mọ́. Tí bá ṣe pé ntọ́lọ̀ ń wà lẹ́yìn yẹn, tí bá ṣe pé olórí ẹbí jẹ́ tó ní focus, torí tí ò bá ní focus ní láti withdraw because of this lady. Kí ló dé tẹ̀ wá dárúkọ Jòsí àti Gùrẹ́gùrẹ́? Kí ni Gùrẹ́ gbé fún yín? Kí ló ń fún yín lẹ́yìn tá lè sọ? Kí lẹ jẹ́? Irú dòdò wo lẹ jẹ tẹ́ ìṣòdodo? Irú ayé rádaràda wo lẹ ń gbé? Tèmi ní pé Mr. Lati, ẹ wo, any of them, don't pity them. Ẹ bá kò tẹ́ fi lórí nǹkan tó produce ní iléeṣẹ́ yín yẹn, don't remove the embargo, don't leave the embargo, let it remain like that. Tẹ́ bá rí lórí YouTube, kẹ́ ẹ ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe àṣìyà, kẹ́ ẹ report ẹ̀.
Èmi torí kan ẹ mọ́ mi, èmi ò ń ṣèyàn kọ́nà, èmi gbangba ni. Nǹkan tẹ́mi bá máa ṣe, máa ṣe.
Bẹ́ẹ̀ni, nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn.
Orí mi ni ohun èmi mo láláṣẹ lórí ẹ̀. Mi ò Èmi àti ò lágrímẹ̀nt.
Exactly.
Mo kàn bẹ́ wọnú studio lọ kọrin ni. Ẹ bá mi ṣé mo bá lágrímẹ̀ntì kankan?
Kó gbà agreement jáde.
Kó gbá agreement jáde. Tí bá bá lágrímẹ̀ntì, mi ò bá lágrímẹ̀ntì kankan. Mi ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ orin yẹn mọ́ for life. Mi ò gbọ́dọ̀ gbọ́ mọ́.
Irú kí nìyẹn? Wọ́n ń iṣẹ́ wọn, wọ́n bẹ̀rù kọ́ máa drag wọn, drag wọn for what? Dragging na water, na water. Ṣé tó bá drag yìí, ẹni tó bá drag ṣe, is that the end of his song?
Ó fojú bíntì mi ni pé kí ni irú mi lè ṣe ni. Nǹkan tí mo dẹ̀ máa ń ṣe, máa ṣe hàn ẹ́. Ó fojú kéré mi.
Àwọn Yorùbá
Ó mọ̀ pé nǹkan tí mo lè ṣe wà. Ó fojú bíntì mi. Máa bá kà.
Àwọn àgbà máa sọ pé ẹni tó bá ní kí lèèyàn máa ṣe, òun lèèyàn ṣe hàn. Ẹni tó bá ní kí lèèyàn máa ṣe, òun lèèyàn ṣe hàn. Kò dẹ̀ sí rèpè tí máa yẹn lè ṣẹ́. Bó bá ṣe ń ṣe báyìí, orí ara ẹ̀ ló fi ń gbé. Toró wùwà ìkà, ó disappoint everybody.
Mo ní olùkọ́.
Disappoint everybody.
Ẹnjìníà torí kọ́ọ̀dù ẹ, ó gbà mọ́ mi lọ́wọ́. Ó gbà mọ́ mi lọ́wọ́.
Ó disappoint everybody. Ó disappoint everybody. Ó disappoint àwọn tó dáwó fún. Ó disappoint àwọn tó ń lo data.
Baby?
Ó disappoint àwọn tó ń pray fún justice.
What you are cooking?
Kò sẹ́ni tí máa yan disappoint. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n assist ẹ̀ tán ẹ̀pọ̀ ẹ̀ gan, gbogbo wọn ló disappoint. Kò sẹ́ni tó fojú rẹ̀ wò nú wọn tó wá máa sọ̀rọ̀ lójú ẹ̀ nísìnyí. Kí náà ṣe lójú ẹ̀ sí nǹkan tó ń ṣe fún yẹn, nǹkan tó entitled fún òun náà ṣe fún. For what? Are we family? Ẹ mọ nǹkan tó ń ṣe fún ẹ, ṣé o rò pé entitled ẹ ni? Ẹ irú bàbá wo leléyìí tó bá ọjọ́ yẹn, ó sọ ní kùrẹ́sì, ó ní òun lálàá rí ọmọ òun, ó ní kò ṣe pé kò ṣàwò. Òótọ́ ni. Ọmọ tó jẹ́ pé gbà tó bá máa fà ẹ́ lẹ́sẹ̀ báyìí, kò ní sẹ́ni tá lè rescue ẹ lọ́jọ́ yẹn. Ìwọ tó jẹ́ pé ìwọ gan disappointment lórúkọ ẹ̀, tọmọ yẹn máa fà ẹ́ lẹ́sẹ̀, kò ní sẹ́dá kan tó máa lè rescue ẹ because o ti disappoint ọmọ yẹn. Nǹkan tọmọ yẹn expect kọ́, òun kọ́ lẹ ṣe fún un. Ẹ ọdún kẹta tí ń lọ sí 2023, we are about to enter 2026, still until the justice, and you call yourself a father, a father, father my foot. To hell with you and your fatherless. Ẹ wo, ẹ gbọ́dọ̀ lift embargo yẹn lórí ẹ. Let it remain like that. Ọlọ́run kò rí bínú sí Ọlọ́run, torí tó máa yọ ẹgbẹ́ lójú, ojú náà ń fi hàn. Nǹkan tó ń ìtumọ̀ nǹkan tẹ́ ṣe fún nìyẹn. Ọlọ́run àti ìwà lẹ́wọ̀n.